Iṣẹ́ yá.
Orúkọ mi ni Honourable Adékúnlé Balógun, alága fúnṣọ́ ìjọba ìdàgbàsókè tí ibùdó rẹ̀ wà ní ìlú Àjíà.
Orúkọ mi ni Chief Salami Aribikọ́lá sí Wáídì ní ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà nílùú Àjíà. Aṣojú baálẹ̀ kábíyèsí alájọ of Àjíà ni mo tún jẹ́. Lórí hospital yìí, a ti dààmú púpọ̀ jù lórí àwọn ìjọba tó ti kọjá lọ pé bó ṣe wà yìí kò tẹ́ wa lọ́rùn, kò sóògùn, kò sí nǹkan kan, kò sí òṣìṣẹ́ tó àwọn méjì péré ni wọ́n wà ní sẹ́ńtà yìí. Wọ́n sì fẹ́ ìrànlọ́wọ́ ìjọba lórí sẹ́ńtà yìí. Ó mú un pé àìsí nǹkan kan àtòṣìṣẹ́ o àti àwọn nǹkan ló ní o àti oògùn ní o pé kò sí, kò jẹ́ káwọn èèyàn wá. À ń bẹ̀ wọ́n ní kí wọ́n tó wá pé ẹ máa gbé ọmọ yín wá, ẹ máa lóyún ọmọ wá, a máa bẹ̀ wọ́n ni, ṣùgbọ́n wọn àwọn alẹ́ kò kí wọ́n bá wá kí ni wọ́n fẹ́ fún àwọn. So à ń fẹ́ ìrànlọ́wọ́ ìjọba lórí hospital yìí, kí ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lé lórí tó pọ̀ torí headquarter níbí. Téèyàn bá débí nígbà tí wọ́n ti renovate ẹ̀, ẹ̀ lè pè lọ́ hospital.
Ṣé bàbá wa Àríbíkọ́lá sí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ dáadáa ni. Ibi maternity wà nílùú Àjíà tá a wà yìí, bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ yìí, ṣùgbọ́n aráàánú gbà lọ́dọ̀ gómìnà wa, àwọn náà ti wá wò fúnra wọn tí wọ́n ti mọ gbogbo bí a ṣe ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa tí ó bá sí ògùn bẹ́ẹ̀ lónìí, àwa tá a ṣe débi tá a dé yìí, Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́. Ní agbára Ọlọ́run ọba, ògùn wà ń bì. Ibi tí ò sí ilé ìgbọ̀nsẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti wà ń bẹ̀ báyìí. Ibi tí ò sí bọ́ọ̀ ó ti wà ń bẹ̀ báyìí. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní yóò mọ̀ fún gómìnà wa ṣe àti mi tí mo jẹ́ alága kanṣu. Ẹ adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, gbogbo ibi tí a ṣiṣẹ́ dé adúpẹ́ Ọlọ́run ọba ló fún wa ṣe. Gbogbo ibùgbé ìlú kan, local council development area tí ibùjókòó rẹ̀ wà ní ìlú Àjíà, adúpẹ́ lọ́wọ́ yín o, àdúrà yín ní gbà lé wa lórí. Gbogbo ibi tí a ti ṣiṣẹ́ dé, ẹ dákun ẹ má ti bínú, Ọlọ́run ọba yóò fún wa ní ọgbọ́n àti òye tá a fi ṣe gbogbo tó bá tọ́ tó bá yẹ, torí pé ìjọba tó wà ní orí àlefa ilé ti gbárùyé ni ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Àdúrà ní kẹjá máa ṣe fún bàbá yìí, kọ́lọ́njà ní àṣeyọrí délẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, Ìbàdàn ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ àti dọ́dọ̀ yín, ẹ dákun ẹ jọ̀ọ́. Ẹ bá ti wá bá gbogbo tó bá yẹ ká ṣe, a máa ṣe. Ọlọ́run sì fún wa ní àǹfààní láti ṣe, torí pé àdúrà yín ló gbà lórí wa tá a fi débẹ̀. Iṣẹ́ ti yá o, Ọlọ́run ló ní jọ́ bàjẹ́ o.
Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ká lọ o.
Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o.
Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ká lọ o.
Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o.
Nípìnlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé.
Nípìnlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé.
Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn, kò sí wàhálà o.
23, 24 wọ́n rẹ́rìn músẹ́ o.
Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn, kò sí wàhálà o.
23, 24 wọ́n rẹ́rìn músẹ́ o.
Òṣìṣẹ́ fẹ̀yìntì.
Àdúrà ní gbogbo wọn ń ṣe sá.
Òṣìṣẹ́ fẹ̀yìntì.
Àdúrà ní gbogbo wọn ń ṣe sá.
Ọ̀nà tí wọ́n ti tì pa láti ọdún 8 o.
Àtẹrú àtọmọ ló ń gbàbẹ̀ adú.